Ní àná tí í ṣe ọjọ́ 21 oṣù kejì tá a wà yìí, ìyẹn ọjọ́rùú tí í ṣe Wẹ́sídẹ̀ẹ́ àná, ìní olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ọ̀gágun ajagunfẹ̀yìntì Yakubu Gowon ló máa ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba làbújá èyí tí wọ́n ń pè ní Aso Villa, tó sì jẹ́ wípé àṣírí ọ̀rọ̀ táwọn méjèèjì ti jọ sọ àti ìtàjọ jíròrò pẹ̀lú tí Gowon bá Tinubu sọ ó ti lò sí ọwọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ o. Látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbàjọba, ajagunfẹ̀yìntì Yakubu Gowon kò tí ì ṣàbẹ̀wò sí i ní ilé ìjọba, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí yóò ṣàbẹ̀wò sí i. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé gbogbo àwọn nǹkan tí Tinubu ń gbé nígbésẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, pàápàá ètò ààbò tó mẹ́hẹ àti ọrọ̀ ajé tó dorí kodò ni ló fi tó Gowon létí, tó jẹ́ kí Gowon mọ̀ wípé òun kò sùn rárá, kì í ṣe pé inú òun dùn bí nǹkan ṣe ń lọ àti gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé, akitiyan tó ń ṣe rèé láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, nítorí pé nǹkan ti bàjẹ́ púpọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé inú Gowon dùn nígbà tó gbọ́ àwọn ìgbésẹ̀ tí Tinubu lòún gbé lábẹ́lẹ̀, tí ó sì ní bàbá náà lòún gbàgbọ́ pé táwọn ọmọ Nàìjíríà bá lè ní sùúrù, gbogbo àwọn ìgbésẹ̀ tí Tinubu sọ fóun kóun gbé yóò padà so èso rere o. Yàtọ̀ sí eléyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Gowon ó tún gba Tinubu lámọ̀ràn lórí ọ̀rọ̀ àjọ ECOWAS, ìyún bí àwọn orílẹ̀-èdè bíi Mali, Niger àti Burkina Faso bá ṣe kúrò lára wọn. Gowon gba Tinubu nímọ̀ràn pé kó wá gbogbo ọ̀nà tí wọ́n yóò bá fi eégún tòdò tó, nítorí kò dára kí ìyapa wà ní ilẹ̀ adúláwọ̀, àti pé yóò dára bí àwọn orílẹ̀-èdè náà tó bá lè padà sí àjọ ECOWAS. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Gowon ó tún fún Tinubu ní àwọn àmọ̀ràn àti àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ètò ààbò gẹ́gẹ́ bí ajagunfẹ̀yìntì. Lẹ́yìn tí Gowon sì bá Tinubu ṣèpàdé ìdákọ́ńkọ́ tó jáde tán, ìlú lọ bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ní sùúrù fún Tinubu, nítorí pé nǹkan yóò padà yàtọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọ̀rọ̀ tí Tinubu bá Gowon sọ nípa àwọn iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ tí ò tí ì hàn síta ni ló fún Gowon ní ìwúrí tó fi lọ pàrọwà sí gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n lọ ní sùúrù fún Tinubu, kí wọ́n sì má ṣe kánjú, nítorí pé nǹkan yóò yàtọ̀.